الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, Ànábì tọ́lọ́run rán wálé láyé liyukhrija an-nasa mina dhulumati ila an-nur, kó wá yọ àwa èèyàn kúrò nínú òkùnkùn. Irú òkùnkùn Ọlọ́run fẹ́ ṣàlàyé ń bí òun náà ni wípé ká wá yọ àwọn èèyàn kúrò nínú àìmọ́ṣe tọlọ́run àbí àìmọ́mọ Ọlọ́run sìn, àbí nínú wípé ká fọlọ́run lẹ̀ ká mọ́ sìn kó jẹ́ pé nǹkan míì la máa rán. Ọlọ́run wá ní ó yẹ kóun rán ẹnìkan lọ bá àwọn ìlú wọ̀nyí láti lọ ṣàlàyé fún wọn. Ọlọ́run wá rán ọ̀pọ̀lọpọ̀ ànábì wáyé, wọ́n pọ̀ yanturu. Àwọn ànábì míì Ọlọ́run rán wọn lọ fún àwọn ìjọ wọn nìkan. Àwọn ànábì míì Ọlọ́run rán wọn fún àwọn tí ń bẹ lágbègbè wọn. Àmọ́ Ànábì wa Muhammad, Ọlọ́run rán wáyé rahmatan lil alamin, gbogbo àgbáyé lọ́lọ́run rán ànábì sí. Ìbáàjẹ́ Ègùn, ìbáàjẹ́ Yorùbá, ìbáàjẹ́ òyìnbó, ìbáàjẹ́ onáńglẹ̀, ìbáàjẹ́ Ṣìnúà, òun náà lẹ̀sìn Islam fi fún káàkiri àgbáyé láti ibi tóòrùn ti ń yọ débi tóòrùn ti ń wọ̀, láti ní apá ọ̀tún min aqsa yamin ila aqsa shamal. Kò síbi tá a dé láyé lónìí tá a ní rí ẹ̀sìn Islam bẹ́ẹ̀ nínú ṣíà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì yìí, ìkẹ́ Ọlọ́run kó sì máa bá àwọn àtàwọn aráalé àwọn àtàwọn sàhábà. Lẹ́yìn náà, a ṣe àdúrà fún gbogbo àwọn tí ó ṣolùgbọ̀wọ́ ètò wa yìí tá a fi ń gbé ọ̀rọ̀ Ọlọ́run sáfẹ́fẹ́. Ọlọ́run sì sọ wípé waman ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Kẹ́yìn ó ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn, kọ́rọ̀ ó yé wọn, kẹ́sìn ó yé wọn. Ọlọ́run sọ sínú Kùránì wípé a máa dá ihun tóun nífẹ̀ẹ́ sí jù ni. Gbogbo ẹni tó bá wá nípìn bẹ́ẹ̀ tó ṣàtìlẹ́yìn fún ọ̀rọ̀ Ọlọ́run, òun náà máa pín nínú ládàá ẹ̀. A kí gbogbo àwọn ẹni tó jẹ́ elétò pátá, bẹ́ẹ̀ la kí àwọn bàbá wa Abdulrazak Saifuddin àti gbogbo àwọn àbúrò wọn tí ń ṣalátìlẹ́yìn fún wọn, tí wọ́n dúró tì wọ́n. Ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run yóò bá wa san yín lẹ́san olóore. Ẹ bá níbi tó gbé lérè. Bẹ́ẹ̀ tí ń ṣe yìí tí gbogbo ayé ń yòǹbó ẹ̀, táwa àfáà mọ rírì ẹ̀, tẹ́ ń jẹ́ ká mọ ríṣẹ́ Ọlọ́run ṣe yìí, Ọlọ́run ò ní kọ́ lé yín lọ́wọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ́yìn ó ṣe bẹ́ẹ̀ níṣẹ́ rí, tínú wọn sì máa dùn wípé eléyìí iṣẹ́ rí leléyìí, tọ́lọ́run ó sì máa wò ó sùn pé mi nígbà. Ọlọ́run ò ní jẹ́ kí tí ó rí bẹ́ẹ̀. Ọlọ́run àjẹ́ kan oṣù Ọlọ́run. Náà àwa kí gbogbo àwọn elétò tí ń gbóhùn wa sáfẹ́fẹ́, tí wọ́n sì ń gbé àwòrán wa sáfẹ́fẹ́. Ọlọ́run kó bá dúró tì wọ́n. Gbogbo àwọn tí wọ́n gbé sídìí iṣẹ́ yìí wípé ẹ máa bójútó, Ọlọ́run ò ní nawọ́ àárẹ̀ sí wọn. Gbogbo àwọn ẹni tí ń bẹ nínú stúdíò bí tá a ti ń sọ̀rọ̀ yìí, Àwọn ìyá wa tó ṣe pé àwọn ni wọ́n ń dúró tì wá nígbà gbogbo, bá a bá débí àwọn náà là ń rí. Ọlọ́run ò ní náwó àárẹ̀ sáwọn náà o. Ọlá àjẹkùn oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo àwọn ẹni tí wọ́n ń to prógráàmù náà bẹ̀rẹ̀ lótorí Dr. Abdulrahim, Ọlọ́run ọpọlọ tí fi ń tò, Ọlọ́run ní bọ́ ọpọlọ náà jẹ́, ọlá àjẹkùn oṣù Ọlọ́run. Naam, láláì má fa ọ̀rọ̀ gùn, àlàyé tí a tún mú wá láyàájọ́ tòní, òun náà ni ọ̀rọ̀ nípa ohun tí wọ́n ń pè ní Aṣúra. Aṣúra, gbogbo wa náà la máa gbọ́ wípé ìjọ kan ń bẹ tí wọ́n ń pè ní Aṣúra. Kí ni wọ́n ń pè ní Aṣúra? Òun náà ni ọjọ́ kẹwàá nínú oṣù Muharram. Ìyẹn ni pé oṣù tuntun tá a wà, tá a bọ́ sí lónìí, mo rò pé òní ní di ọjọ́ kẹta nínú oṣù náà. Tó bá di ijọ́ 10, tó bá fi ń pé 10 nínú oṣù náà, ìjọ́ náà là ń pè ní ọjọ́ Aṣúra. Kí ló wá fi fà á tí ẹ̀sìn Islam fi ṣe ládàáyanrí fáwa mùsùlùmí? Ọ̀rọ̀ pọ̀ ń bẹ tá a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fúnra wa kó lè yéra wa yékéyéké. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọrọ wípé ká ṣe àwọn nǹkan kan ní àsìkò Aṣúra yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ò bá sì mọ rírì ohun tó fẹ́ ṣe, kò ní mọ pàtàkì nǹkan náà, kò sì ní pọ́nlé, kọ́dà kò ní kàákún, yóò máa wá lọ ṣe nǹkan míì tọ́lọ́hun ò fọwọ́ sí pàápàá bí tánàbí ò fọwọ́ sí. Àlàyé ni ó mọ àwọn èèyàn ni wọ́n fi mọ ohun tí wọ́n ó ṣe náà ló fà á ni wọ́n fi sọ wípé al-ulama warasatul anbiya, iṣẹ́ táwọn ànábì ṣe kù làwọn àfáà ò ṣe. Báwọn àfáà bá wá gbéṣẹ́ náà ṣe, a jẹ́ pé a jàǹbá Ọlọ́run, a sì jàǹbá ẹ̀sìn Islam. Aṣúra, ìjọ kẹwàá nínú oṣù Muharram tá a wà yìí, òun là ń pè ní Aṣúra. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ó sì ṣẹlẹ̀ tó fi di pé ẹ̀sìn Islam ṣàdáyanrí ìjọ yìí. Àwọn èèyàn ka àwọn ìṣẹ̀lẹ̀ lọ rẹpẹtẹ lóríṣiríṣi. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tá a rí kà, inú ẹ̀ wà tó fẹsẹ̀ múlẹ̀, inú ẹ̀ náà sì wà tí ò fẹsẹ̀ múlẹ̀. Lóòótọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n kà yìí, ìṣẹ̀lẹ̀ kan ni tó ṣẹlẹ̀ dáadáa tá a rí kà nínú ìtàn. Ǹjẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ yìí wá wà nínú ìṣẹ̀lẹ̀ tó fà á tí Ọlọ́run fi ṣàdáyanrí ijọ́ Aṣúra yìí, tánàbí fi tọrọ lọ́dọ̀ wa wípé ká mọ̀ ṣe àwọn nǹkan kan níjọ́ Aṣúra yìí? Ibẹ̀ ni ìyapa ẹnu àwọn àfáà wà sí. Torí pé wọ́n ní ìjọ náà ni Ọlọ́run dáríjì ànábì Ádámà. Ìjọ náà láwọn ìtàn lóríṣiríṣiríṣiríṣi gẹ́gẹ́ bí àwọn ìtàn táwa náà ń gbọ́ tá a sì ti mọ̀. Lóòótọ́ ànábì Ádámà ó ṣe Ọlọ́run nígbà tọ́lọ́run ní kó máa bẹ nínú ọgbà àlìjánà. Ọlọ́run sì sọ fún wípé mo ní kó má jẹ igi kó jẹ. Ó sì wàá gbà wípé Ọlọ́run mo ṣẹ̀ ẹ́, lọ́lọ́run fi ní kó kúrò lọ́gbà àlìjánà. Ẹ̀rẹ̀ Ọlọ́run á tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Fatalaqa Ádámù min rabbihi kalimatin fataba alayhi. Àwọn gbólóhùn tí ó fi bẹ Ọlọ́run, Ọlọ́run kọ, ó sì sọ àwọn gbólóhùn náà, Ọlọ́run sì dáríjì. Ẹ̀rí àwọn ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ wípé Ànábì Ibrahim alayhi salatu wassalam, lásìkò tí wọ́n jù ú sínú iná, nígbà tó bẹ́ àwọn ère táwọn jàmá ẹ̀ ń sìn ńgbà náà, táwọn bàbá ẹ̀ ń sìn ńgbà náà, àwọn Namruz nǹkan kan, tó wá lọ gbé ẹdùn tó bẹ̀rẹ̀ tí ní ṣá àwọn ère yìí, àwọn òòṣà wọ̀nyí, faja'alahu juzazan, ó ṣá wọn lóríṣiríṣi, ó yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀, ó wá fi èyí tó jẹ́ ère gànàkù, òòṣà ńlá tí ń bẹ láàrin wọn, ó fi léyìn ẹlẹ̀ kò ṣá. Ó wá gbé àáké tó fi ṣá àwọn ẹni tọ̀hún, ó wá gbé kọ́ ńlá náà lọ́rùn. Nígbà táwọn aráabí dé, Wọ́n wá béèrè pé man fa'ala hadha bi alihatina, ta ló dánrú eléyìí wò fáwọn ọlọ́run táwọn aliha, yẹn ni pé nǹkan táwọn ń sìn. Ẹ wo bọ́pọ́lọ́ àwọn èèyàn ṣe dí tó. Ẹ̀yin náà lẹ fọwọ́ yín fi gbẹ́ pátákó, ẹ̀yin náà lẹ fọwọ́ yín fi mú ṣùgùdù, ẹ̀yin náà lẹ tún tẹríba fún. Tó nígbà tí Ànábì Ibrahim wá ṣá ère yìí, ààrẹ nìkan tó yọ ẹ̀ṣẹ́ ti Ànábì Ibrahim pé ta ló ní kó máa ṣá, àbí bí wọ́n ṣe pọ̀ tó, kí gbogbo wọn dìde, kí wọ́n mú Ànábì Ibrahim, kí wọ́n kú lẹ́sẹ̀ dáadáa, kí wọ́n gbé ṣubú. Ààrẹ nìkan tó lè ṣe nínú àwọn òòṣà wọ̀nyí. Àwọn tó wá fọwọ́ ara wọn ṣòòṣà, àwọn náà ní tó wá ń gbèjà òòṣà. Bó ti rí lásìkò tá a wà yìí náà nìyẹn. Bẹ́yàn bá bún eégún lásìkò tá a wà yìí pé nǹkan báyìí léégún, eégún ò ní lè sọ̀rọ̀. Àwọn ẹni tí ń sin eégún ní ó máa jà, àwọn ẹni tí ń sin eégún ní ó máa lo oògùn. Bẹ́ẹ̀ náà ni ìṣàgbétọ̀ àtòrò àti gbogbo ẹ̀. Òòṣà gangan ìgbèjà rẹ̀, àwọn ẹni tí ń sìn ní tó ń gbèjà òòṣà tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run táwa ń sìn, ẹnìkan ìgbèjà Ọlọ́run, fúnra Ọlọ́run ọba ni máa ń jà. Bẹ́ẹ̀ bá takò Ọlọ́run tó dáyé, tó dá ọ̀run, tó dá gbogbo nǹkan, tó dá atẹ́gùn, tó dá iná, tó dá omi, tó dá odò, bẹ́ẹ̀ bá yájú sí Ọlọ́run, fúnra Ọlọ́run ní òun. Ẹ rí nígbà tí ọba ìlú Habasha ti ń lọ fọ́ Kaaba nígbà náà lọ́hùn, tó lọ kó àwọn ẹṣin, ẹ̀rí àfúyà láwọn ẹṣin gànàkú gànàkú pé àwọn fẹ́ lọ wó ìkábà. Kí ló dé tó jẹ́ pé bẹ́ẹ̀ làwọn èèyàn ń lọ tí wọ́n máa wá ní ṣọ́ọ̀ṣì tòun ní Ethiopia? Bóun bá ti wo ní ìsìn, wàhálà ẹni kálukú darí sọ́dọ̀ tòun, ló fi dojú kọ ìlú Mọ́kà nígbà náà. Ẹni tó wá jẹ́ aṣáájú àwọn ará Mọ́kà, Abdulmutalibu ni wọ́n ń pè, ó jẹ́ bàbá bàbá ànábì ńgbà náà. Ẹ̀rí nígbà tí wọ́n ń bọ̀, wọ́n rí i pé ọkùnrin tí ń bọ̀ yìí, apá àtàwọn ò lè ká. Gbogbo wọn bá sá jáde kó ń lu Mọ́kà. Kì í ṣe páwọn ni wọ́n ń gbèjà Kábà, wọ́n sá jáde, wọ́n fi Kábà lẹ̀, wọ́n lọ. Ẹ̀rí ó wá ní àwọn ẹṣin tó pọ̀, ó láwọn ràkúnmí tó pọ̀, ló wá fi gbogbo ràkúnmí yìí sílẹ̀ àti gbogbo àwọn dúkìá yìí ni wọ́n sá lórí òkè wípé dára tó bá wù ẹ́, kò sí ìtọ́kàn wá. Bàbá yìí wá ráwọn èèyàn wípé kí wọ́n lọ ṣe ohun tí wọ́n ń pè ní mùfáwádọ̀, tá ń pè ní negotiation, wípé kí wọ́n lè má kó àwọn nǹkan tó jẹ́ ràkúnmí tàwọn lọ tí wọ́n bá ti wó Kábà tí wọ́n fẹ́ wó. Ní ọba Habasha tó kó àwọn erin wá nígbà náà ni wọ́n ní àbórí bàbá yìí ò pé, ṣé bàbá yìí sì mọ ohun tí ń ṣe? Mo fẹ́ wá wó ìkábà tó jẹ́ pé látara ẹ̀ làwọn ti ń jẹun, ló wá jẹ́ pé ọ̀rọ̀ ẹṣin ni wọ́n ń bá mi sọ, lọ bá sọ wípé kó ròore o. Ó tún rẹ́ nítọ̀hún padà wípé sórí ẹṣin tí mò ń bá ẹ sọ yìí, òun ni tèmi o, èmi ni mo lẹ́ṣin, àmọ́ Kábà tó fẹ́ wó, èmi kọ́ ni mo ní. Fa inna lil bayti rabban yahmihi. Ilé tó fẹ́ lọ wọ̀ yìí, ẹni tó ní yóò dáàbò bò ó, èmi kọ́ mo ní, Ọlọ́run ló ní Kábà ẹ̀. Tẹ́ ẹ bá ti jọ dé díẹ̀, ẹ mọ̀ jọ pò ó láàrin ra yín. Bó ṣe ní tó, bó bá sì rí bẹ́ẹ̀, ń sì wó ohun tó bá fẹ́ ṣẹ̀ ní kó ṣẹ̀. Ó wá kó àwọn ẹṣin yìí, ó wá dojúkọ dé Kábà, ó kù kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́ọ̀lù. Fa arsalallahu tayran ababil tarmihim bi. Ta ló gbèjà lé ẹ? Allah. Ohun tí ò sí nínú àwọn ẹ̀sìn àwọn ẹni tọ̀hún ni. Ẹ wá rí Ànábì Ibrahim, Ọlọ́run ní kí wọ́n jù sínú nọ́ngbà náà. Ee, astaghfirullah alazim. Àwọn olóòṣà yìí nígbà tí wọ́n wá béèrè wípé ta ló dánrú eléyìí wò, ta ló ṣe é, wọ́n wá ń wojú ra wọn. Lẹ́nìkan wá ní kò sẹ́yàn méjì tó lè ṣe, ẹ̀yin náà mọ ẹni tó lè ṣe. Ẹ fa iná ẹ wọ́n ní fatan yezukuru yuqalu lahu Ibrahim. Ọmọkùnrin tó wà nù ilé ọmọ yín yìí, ọmọkùnrin tí wọ́n ń dárúkọ ẹ̀ tí ń pè rẹ̀ yuqalu lahu Ibrahim, tí wọ́n ò fẹ́ mọ̀ ṣé ọmọ burúkú ìjọ ọmọ burúkú yẹn Sàkólá alazim, tí wọ́n ń pè ní Ibrahim, òun ni ó dárú àrà yìí, òun ló lè ṣerú nǹkan báyìí, torí pé àwọn ti mọ̀ wípé ọ̀tá ló jẹ́ fáwọn òòṣà wa. Ni wọ́n wá lọ pè wọ́n béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. Ó ní rárá o, èmi kọ́ ni mo ṣe o. Bal fa'alahu kabiruhum fas'aluhum in kanu yantiqun. Èmi kọ́ ni mo ṣe ṣe báyìí náà rà ké ní èjìká ẹni tó jẹ́ ọ̀gá àwọn òòṣà yìí. Ẹ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ pé báwo ni wọ́n ṣe ṣá àwọn ẹlẹgbẹ́ tí ó lè dáhùn. Ẹ̀rí wọ́n wá sọ pé ṣé bí ọ̀nà ti mọ̀ pé àwọn kìíní yìí dáhùn, wọn yìí sọ̀rọ̀ àbọ̀ ọmọ bẹ́ẹ̀ tó wá ní ká orí pòǹpì wá ṣe yẹ̀yẹ́ nìyẹn. Ibi tí wọ́n ti lọ dáná tí wọ́n ju Ànábì Ibrahim alayhi salatu wassalam ni wọ́n wá jù sínú iná. Ọlọ́run wá pàṣẹ nígbà tó jẹ́ pé ànábì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run mọ̀ dúró tì wọ́n. Tọwọ́kọ́wọ́ kan bá fẹ́ kàn wọ́n, Ọlọ́run ni wọ́n mọ̀ dáàbò bò wọ́n, Ọlọ́run ni wọ́n mọ̀ gbèjà wọn. Ìwọ sá ti dúró tiṣẹ́ Ọlọ́run. Bí wọ́n bá ti dúró tiṣẹ́ Ọlọ́run bí ikhlas, pẹ̀lú ọkàn mímọ́, má retí wípé iṣẹ́ Ọlọ́run tí mo fẹ́ ṣe yìí ń rí nǹkan kan gbà ń bẹ̀ tí n bá ti ń ṣe, àbí tí mò ń pọnmi sí mọ́ṣáláṣí, àbí tí mò ń fọ mọ́ṣáláṣí, àwọn tí wọ́n ń kírun bí màá rí pọ́n mẹ́rin gbà. Tó o bá wá rí gbà, ó wàá fi iṣẹ́ yẹn lẹ̀, ò ní ṣe mọ́. Irú aláwọ̀ ẹ̀kọ́ là ń wí o. Àwọn ẹni tí wọ́n lọ ṣiṣẹ́ yìí pẹ̀lú àníyàn mímọ́ wípé àlìjánná ni mò ń wà, ọwọ́kọ́wọ́ kan ò ní kàn wọ́n, láburú kan ò ní kàn wọ́n, ebi ò ní pa wọ́n. Wọ́n lè má yó o, àmọ́ ebi ò ní pa wọ́n. Ọlọ́run wá sọ fún iná pé ìwọ náà, èmi ni mo dá ìwọ, kún bardan, iná yìí o gbọ́dọ̀ jó Ànábì Ibrahim, má dán wò ó. Yá bí wọ́n bá jù sí iná yìí di tútù, wàsàlámàn, tútù tó sì dà kọ́ má dàbí tútù ti yìnyín o tánàbí Ibrahim wà gan sínú nánà o, tútù tí ó jẹ́ àlàáfíà, kọ́dà tí Ànábì Ibrahim ọmọ ṣe fàájì nínú ẹ̀, tútù bẹ́ẹ̀ mò ń tọrọ lọ́dọ̀ ẹ̀. Torí bẹ́ẹ̀ bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run kọ́ yán. Bó o bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run yán o, bí o bá jẹ́ bẹ́ẹ̀, ohun tó o bá sọ lọ́lọ́run ó ṣe o. Tọrọ ẹ̀ kó o yan dáadáa, kó o ṣàlàyé pé báyìí mò ń fẹ́ sí, kọ́lọ́run lè ṣe sí bó ti ń fẹ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ń jọ́nà tọ́lọ́run fi yọ Ànábì Ibrahim alayhi salatu wa salam nínú iná. Oúnjẹ ń bọ́ sí àsìkò 10 oṣù Muharram, wípé ìṣẹ̀lẹ̀ yẹn náà ń bẹ nínú ẹ̀. Láláì má bára wa lásìkò, nítorí pé àkókò tá a ní bí àkókò kan tó kéré ni. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tá a mọ̀ wípé ó fẹsẹ̀ múlẹ̀ tí Ọlọ́run fi ní ká máa ṣe Aṣúra, tánàbí wa Muhammad fi tọrọ Aṣúra yìí pé ká máa ṣe tọlọ́hun nínú ẹ̀, ká máa gbàwẹ̀ nínú ẹ̀. Láwọn ìṣẹ̀lẹ̀ tá a mọ̀ wípé ó ṣẹlẹ̀ ńbẹ̀, òun náà ní ìṣẹ̀lẹ̀ Ànábì Nuh. Àwọn ìṣẹ̀lẹ̀ méjì kan ló fẹ́ fẹsẹ̀ múlẹ̀ dáadáa tí àwọn èèyàn fi sọ wípé ó bọ́ sásìkò Aṣúra, tí ń bọ́ sásìkò ọjọ́ kẹwàá nínú oṣù Muharram. Láwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló fẹsẹ̀ múlẹ̀ dáadáa, òun náà ni ti Ànábì Nuh alayhi salatu wa salam. Ànábì Nuh, ànábì Ọlọ́run ni, ó ń bẹ nínú àwọn ulul azmi mina rusul, láwọn ẹni tí ó ní gàlọ́n, àwọn ànábì tọ́lọ́run ló ní gàlọ́n, àwọn márùn-ún ni. Àwọn márùn-ún yìí, Ànábì Ibrahim ó ń bẹnu, Nuh ó ń bẹnu wọn, Musa ó ń bẹnu wọn, Isa, Ànábì Isa tí wọ́n ń pè ní Jésù Kristi ó ń bẹnu wọn, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń bẹ nínú àwọn ulul azm mina rusul, àwọn ànábì tí wọ́n fi gbogbo ara fi ṣiṣẹ́, tí wọ́n gbìyànjú, tí wọ́n ṣe wàhálà tó pọ̀, tó bẹ́ẹ̀ lè jẹ́ pé Ọlọ́run rán wọn sí àwọn gbogbo àgbáyé. Tí ò bá tẹ̀ wá jẹ́ gbogbo àgbáyé, ìjọ tọ́lọ́run rán wọn sí ó pọ̀. Làwọn márààrún tá a kà yìí.
Anábì Nuhu alayhi salatu wa salam, ó jẹ́ nìkan tó pẹ́ láyé, tó sì pẹ́ láàrin àwọn ìjọ rẹ̀, tó sì rí àjíyálòn muta'addida, àwọn oríṣiríṣi ìjọ ló bá lò kó tó kúrò láyé. Nínú ìtàn tá a rí kà ní wípé Anábì Nuhu alayhi salatu wa salam ó gbé láàrin àwọn jàmá ẹ̀ fún alfasanatin illa khamsina aman. Ọ̀rọ̀ yìí wípé Ànábì Nuh alayhi salatu wa salam ó lò 950 ans láàrin àwọn ìjọ ẹ̀, àwọn àfáà míì tú síbẹ̀. Àwọn àfáà míì sọ wípé ó lò 1050 ans láàrin àwọn ìjọ ẹ̀. Tó àwọn àfáà míì tú sí wípé ó lò 1000 ọdún pẹ́pẹ́ láàrin àwọn ìjọ ẹ̀, gẹ́gẹ́ bí ìtumọ̀ tí ááyà náà mú wá. A ṣàlàyé fúnra wa níwọ̀nba ráńpẹ́ kó lè yé àwọn àfáà míì àtàwọn ẹlòmíì, torí pé kì í ṣe yẹn gangan ní topic náà, ọ̀rọ̀ Aṣúra, àmọ́ ohun tó ṣẹlẹ̀ táṣúra fi wáyé òun náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ànábì Nuhu alayhi salatu wassalam, nínú ìtumọ̀ táwọn àfáà tó òun ni wípé ó lo 950 ans ńgbà tọ́lọ́run ti sọ wípé àṣà alfasanatin illa khamsina aman, bọ́lọ́run ti pè é nìyẹn. Hamsina sana yẹn, ìyẹn ni wípé 950 ans ló lò, ìyẹn ni pé ó dín kíni, ó dín 50 ọdún. Àwọn ẹlòmíín ní lò láà 1000 ọdún pípé ló lò. Àwọn ẹlòmíín sọ wípé ó lo 1000 ọdún àti 50 ans. Ìtumọ̀ àyà yìí ló mú ẹni kálukú fi tu bó ti tù. Àwọn àfáà tí wọ́n jáfa olùmọ̀ àtàwọn tí wọ́n mọ̀ nípa mujizatil Qur'an, wọ́n wá ṣàlàyé pé báwo lọ́lọ́run ṣe lè lo àyà yìí ní khamsina alfa sanatin illa khamsin. Àwọn àfáà wa tó wọ́n yànnàná àyà yìí, wọ́n yànnàná ẹ̀ dáadáa, wọ́n ṣàlàyé ẹ̀. Wọ́n ní ibi tọ́lọ́hun bá lo sánà sí, ìyẹn ni wípé inú wàhálà lèèyàn ti lò ó nìyẹn. Ẹ̀rí, inú wàhálà lèèyàn ti lò ó. Bàbá lọ́nù Súrátù Yusuf, nígbà tí ànábì ọba wọn lálàá ńgbà náà wípé òun rí àwọn ẹṣin kan, yakulu hunna sábọ̀n mojá, àwọn ẹṣin tó sanra, àwọn ẹṣin tó gbẹ, ó ń gbé wọn mì. Wàsábọ̀n sòǹbò láti wà ó harọ̀ kúdùr, òun ráwọn ẹyọ tó ti gbẹ àtèyí tó tutù ṣá. Ànábì Yusuf alayhi salatu wa salam, nígbà tó fẹ́ túmọ̀ àlá, ó ní tazra'una sab'a sinina da'aban. Ìyẹn ni pé jẹ́ mọ̀ pé ká mọ̀ ṣiṣẹ́ oko, ká mọ̀ oró oko, wàhálà ló wà ńbẹ̀. Ló fà á lọ́lọ́run fi lò ó ní sinin. Nígbà tọ́lọ́run fẹ́ wá sọ pé àsìkò tí wọ́n máa jèrè oko yẹn, súnmọ́ yá tèmi bá dèzálíkà ámún, àsìkò fàájì nìyẹn. Fíhì yogathu nas wọ̀ fíhì yansirun, àsìkò yẹn làwọn èèyàn máa jèrè oko wọn. Ìyẹn ni pé tá a bá wọnú súrà yìí, Ọlọ́run ló sánà níbi wàhálà, ó wá lọ ám níbi ìgbádùn. Ńlọ fà á làwọn ẹlòmíì fi sọ wípé, àwọn ẹni àkọ́kọ́ sọ wípé àti am àti sánà ìtumọ̀ kan náà ní tú, ló fà á ní wọ́n fi ní nọ́sànsì kántàn lànàbì inú lò. Àwọn tó wá sọ wípé ó lo mìíràn àbó lo mìíràn àti sẹ̀kántàn, àwọn ni wọ́n tu gẹ́gẹ́ bá a ti tu lẹ́ẹ̀kan yẹn wípé sánà alákọ̀ọ́kọ́ tọ́lọ́run sọ, àwọn ẹni tó sọ pé mìíràn ló lò, wọ́n ní ó lo 950 nínú wàhálà. Ẹni tí ń pè wọ́n, inni da'awtu qawmi laylan wa naharan, mò ń pè wọ́n lọ́sàn-án, mò ń pè wọ́n lóru, mò ń ṣe wàhálà pẹ̀lú wọn, wọn ò gbà. Illa khamsina aman, Àmọ́ ńgbà tó pè wọ́n fún 950 ans, lọ́wọ́ kẹ́yìn, Ọlọ́run wá ní wàhálà ẹ̀ ó tó gẹ́, máa wá sinmi. Lábala àwọn ẹlòmíín sọ pé là ó lo míì náà nínú wàhálà, ó wá lo 50 ans, ó fi Ọlọ́run fi ṣí payá kùn. Ẹ á dá eléyìí dúró báyìí, á gbà sinmi níwọ̀nba ráńpẹ́. Tó bá di inú ìṣẹ́jú mélòó tó kù tí a fẹ́ kó sí, a máa wá ṣàlàyé kí ni ohun tó ṣẹlẹ̀ tí Aṣúra tó fi wáyé. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Lẹ́yìn ìgbà tí a tún padà wá, à ń bá àwọn ìtàn àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi di wípé Aṣúra táwọn àwọn bàbá ń pè ní káyókáyó nígbà náà tí ó fi wáyé, àlàyé ẹ̀ là ń ṣe. Làwa ń sọ fúnra wa wípé nínú àwọn ìtàn tó fẹsẹ̀ múlẹ̀ tí káyókáyó fi wáyé, ìtàn méjì wà. Lẹ́yìn ìgbà tá a ti ṣe àwọn àlàyé mélòó kan wípé àwọn tá a sọ èmi, àwọn ìtàn míì tún wà o táwọn àfáà sọ o, a fẹ́ wọnú ìyẹn púpọ̀. Èyí tó fẹsẹ̀ múlẹ̀ gan-an nítorí àsìkò, òun náà la fẹ́ ṣàlàyé ẹ̀ fúnra wa. Àti wá ń bá láyé ń bọ̀ láti rí Ànábì Nuh alayhi salatu wassalam. Ànábì Nuh, ìbáà jẹ́ pé 950 ans ló lò, ìbáà jẹ́ pé ó lo 1000, ìbáà jẹ́ pé ó lo 1000 àti 50 ans, almuhim, Ànábì pẹ́ láàrin àwọn Ànábì Nuh alayhi salatu wassalam, ó pẹ́ láàrin àwọn ìjọ ẹ̀. Wọn ò wá gbà fún. Wa ma amana ma'ahu illa qalil. Àwọn èèyàn díẹ̀ ni wọ́n gbà fún Ànábì Nuh. Tóun tí bó ṣe ṣe wàhálà tó, ó pè wọ́n, ó ní inni da'awtu qawmi laylan wa nahara. Ọlọ́run, ìlú wọ̀nyí, bí mo ti ń ṣe wáàsí fún wọn lọ́sàn, bẹ́ẹ̀ náà ni mo ń ṣe wáàsí fún wọn lóru. Walam yaziduhum du'ai illa firara. Bí mo bá ń ṣe wáàsí fún àtakò ṣáá ni wọ́n ń ṣe fún mi, láti bí nǹkan 950 ans àbí láti bí nǹkan 1000 tí mo fi ń pè wọ́n. Lam yaziduhum du'ai illa firara. Ẹ̀rí wọ́n ní bóun bá pè wọ́n, ja'alu asabi'ahum fi adhanihim. Gbogbo ẹni tá a bá ń ṣe wáàsí fún tó lóun ò ní gbà, tó bá lóun ò ní gbọ́, kò tí ń jọ àwọn tani, àwọn ìjọ Ànábì Nuh. Ọlọ́run sì fi ìyà fi jẹ wọ́n. Irú ìyà táni Ọlọ́run fi jẹ wọ́n gbà náà, Ọlọ́run méjì àrírú ẹ̀. Bá a bá wá ní rírú ẹ̀, àfi kẹ́yìn ó tẹ̀lé wáàsí, kó gbọ́ wáàsí, àgàgà jùlọ ìwọ tó péré ẹ ní Muslim. Gbogbo mùsùlùmí tó bá lóun ò fẹ́ tẹ̀lé wáàsí, òun ò fẹ́ gbọ́ wáàsí, mùnáfìkí ni, kò fẹ́ ṣẹ̀sìn gidi, ó kàn ń bá wa ń lọ ni, kì í ṣe Muslim. Wa innal munafiqina fi darkil asfali minan nar. Ẹni tó bá sì jẹ́ mùnáfìkí yóò wà nínú igi ìkóná níjọ́ gbé ìdí àlùkìyámà. Ànábì Nuhu alayhi salatu wa salam, ó fẹjọ́ wọn sùn Ọlọ́run, tó gbọ́ sọ fún Ọlọ́run pé bí mo ti rí wọn sí, ẹ̀yin ò lè ṣe wàhálà fún nọ́sọ̀nsẹ̀ káńtà àbí mi ńlá káwọn èèyàn má gbà. Ọlọ́run wá sọ fọ́lọ́run wípé aláwọ̀n yìí tó o bá pa wọ́n rẹ́, ẹ̀rí nísìn, wala yalidu illa fajiran kàfàrọ̀. Ọmọ burúkú, ọmọ pàpà lági, ọmọ burúkú òyà àlùpà ni wọ́n mọ̀ bí o.
Ọlọ́run tí mo tọrọ lọ́dọ̀ ẹ̀ ni pé kó pa wọ́n rẹ́. Ẹ̀rí Ọlọ́run, ohun tí mo tọrọ lọ́dọ̀ ẹ̀ ni wípé kí ni, pa gbogbo wọn rẹ́ pátápátá, kó wá dáhùn ẹlòmíì tó ṣe tọ́lọ́run. Ọlọ́run wa ni tó, èmi náà ti rí bẹ́ẹ̀, mo mọ̀ pé wọn ò lè gbà, àmọ́ yẹn máa ń wá àwíjàre ni. Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run tó dá wọn ti mọ̀ pé Ọlọ́run yìí kan tó kọ́ má jẹ́ wípé akànfìyà jẹ wọ́n lásán ni. Ẹ lọ ṣàlàyé fún wọn. Ọlọ́run ò sì dín wọn lọ́wọ́ pé kí wọ́n má gbà ó, fúnra wọn ni wọ́n mọ̀, torí pé àwọn náà mọ ohun tí ò dáa. Ọlọ́run fi pé èèyàn gbẹ́ kànga sílẹ̀, kẹ́hìn ó sì rí pé kànga lélẹ́yìí, ṣẹ́yìn wọn á lè kó sínú ẹ̀ tó sì mọ̀ pé kànga ni, kó wá sọ pé náà owó Ọlọ́run pé kí n kó sínú ẹ̀, àbí kí wọ́n gbé àsídì sílẹ̀ àtomi, kó wá lọ gbé àsídì kó o mú, kó wá sọ pé owó Ọlọ́run lòun fi mú ni. Ọ̀rọ̀kọ̀rọ̀ gbáà nìyẹn, ọ̀rọ̀ burúkú ni, kì í sọ̀rọ̀ kíkí. Àwọn ẹlòmíà mọ̀ sọ ma wá owó Ọlọ́run pé káwọn ọmọ ṣẹ́ bọ́ ni, irọ́ lòun pa, kò wọ́ Ọlọ́run pé kò ṣẹ́ bọ́, ó wù ẹ́ ló ń ṣe ni. Ọlọ́run wá sọ fún Ànábì Nuhu alayhi salatu wassalam pé mo gbọ́, èmi náà ti mọ̀ pé wọn ò ní gbà fún ẹ, ó tẹ̀ tíráì ò gbìyànjú. Fasna'il fulka bi a'yunina wa wahyina. Nísìnyí tó ṣe, mo sọ ẹ́ dágbégi látẹnu òní lọ, wá lọ kan ọkọ̀ ojú omi nísìnyí. Wala tukhatibni fil ladina zalamu. Tó bá ń kan ọkọ̀ ojú omi yìí, wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o. Gbogbo yẹ̀yẹ́ tí wọ́n bá ń bá ẹ ṣe, má dá wọn lóhùn o. Innahum mughraqun, àsìkò tó tí mo fẹ́ pa wọ́n rẹ́. Sáwọn ànábì Ọlọ́run wọn a máa gbọ́ràn fọlọ́run. Wa yasna'ul fulka, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kan ọkọ̀ ojú omi. Wa kullama marra alayhi mala'un min qawmihi sakhiru minhu. Ẹ wá wà ara lé, ìgbà wo ló tún dágbégi? Ìgbà wo ló tún bẹ̀rẹ̀ sí? Ìgbà tó ṣe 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 tí ọmọ ṣe bọ́ wá ṣẹ̀kan ṣe nísìn. Ìbá ara wọn dáhùn sọ, a ti sọ fún pé kó lọ dáko, olóhùn ò ní gbọ́, ó dáko àbí ò dáko? Sẹ́ni tí ń pè rẹ̀ lánàá bí Ọlọ́run ni. Àná yìí sì máa ń sọ fún wa wípé in taskharu minna fa inna naskharu minkum kama taskharun. Ẹ̀yin náà à ń bọ̀ wá fi yín ṣe yẹ̀yẹ́. Gbogbo ẹni tí bá ti ń fi mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ fi ṣe yẹ̀yẹ́, orun irun gbọ́n ẹ̀ bíi tòbúkọ, àwọn tí ṣòkòtò wọn ò délẹ̀, àwọn tí wọ́n ń bojú bí eégún, àbáwọn tí ń ṣe kínní, ọ̀rọ̀ kọ́rọ̀ gbáà ni, ẹ má bá wọn sọ. Tó o bá tì í ṣe, má fi àwọn ẹlòmíì fi ṣe yẹ̀yẹ́. Tó bá fi wọ́n ṣe yẹ̀yẹ́, wàhálà ni níwájú Ọlọ́run. Òun lànábì Núhà sọ fáwọn ọjọ́ yìí pé àwa náà ń bọ̀ wá fi ṣe yẹ̀yẹ́. Tẹ́ bá wọnú Kùránì, Ọlọ́run tó sọ fáwọn tí ń fa àwọn mùsùlùmí ṣe yẹ̀yẹ́ wípé al-yawma alladhina amanu minal kuffari yadhakun. Gbogbo àwọn tí bá ti ń fi mùsùlùmí ẹgbẹ́ wọn ṣe yẹ̀yẹ́, tó bá dijọ́ gbé ìjà àwọn náà fi wọ́n ṣe yẹ̀yẹ́. Alal ara'iki yanzurun. Ọlọ́run máa bí wọn pé hal suwwibal kuffaru ma kanu yaf'alun. Ẹgbà èní ńkọ́, ẹ sì máa rẹ́rìn, ẹ sì máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, torí pé tẹ́lẹ̀ kánú yataghamazun, wọ́n máa fi wọ́n máa kọ bí àkókò ara lé ẹ̀gbọ́n ànábì, ẹ̀rí Aisha ìyàwó ànábì, ẹ̀rí tí wọ́n ń borí, ẹ̀rí tí wọ́n ń ṣe gbà, bí orí náà tí wọ́n ń bò, irùngbọ̀n tí wọ́n fi lẹ̀, kí ni wọ́n fi ní ilé ayé nìkan ni ìjọba ìlà fẹ́ lò láyé, ẹ má fẹ́ nìkan fi ṣe yẹ̀yẹ́. Wọ́n fi Ànábì wa Muhammad, Ànábì Nuh alayhi salatu wa salam fi ṣe yẹ̀yẹ́, kó dá wọn lóhùn, ó ní yóò wá padà yé yín. Ànábì Nuh ńgbà tó parí ọkọ̀ ńkọ́, Ọlọ́run wá pa láṣẹ pé gbogbo ẹni tó gbà fún ẹ kí wọ́n wọnú ọkọ̀, kí wọ́n wọnú ọkọ̀. Ọlọ́run wá pàṣẹ fún odò Túfàn ìpè kó bẹ̀rẹ̀ sí ní jáde. Fasawfa ta'lamuna man ya'tihi 'adhabun wa yahillu 'alayhi 'adhabun hatta idha ja'a amruna. Ọlọ́run wá pàṣẹ fódò Túfàn, wàfárọ̀ tanúr, odò bá ya, òjò ń rọ̀, ilẹ̀ ń tú omi jáde. Ọlọ́run wá ní ihmil fiha min kulli zawjayni ithnayn, ẹ máa gbé àwọn nǹkan méjì méjì takọtabo kí wọ́n máa wọnú ọkọ̀. Fa ahlaka illa man sabaqa alayhi al-qawl, gbogbo wọn pátá tí ó gbà fọlọ́run ni wọ́n parẹ́. Fàmà ẹ̀rí gbogbo wọn pátá, fa ahlaka alladhina sabaqa alayhi al-qawl, àfàwọn tí wọ́n parẹ́. Láláì má fa rọ̀gùn, Ọlọ́run wá ń gbé ọkọ̀ yìí lọ títí hatta stawat alel judi. Ibi tọkọ̀ náà lọ dúró sí ni wọ́n ń pè ní àyè kan tí wọ́n ń pè ní Judi, tó fi yọ wọ́n gbà náà. Nínú àwọn ẹni tó bá omi lọ, ọ̀kan nínú àwọn ànábì Núhù wà nú ẹ̀. Kọ́lọ́hún kó dákun kó ṣàánú àwọn àfáàní, kọ́lọ́hún má yẹ ọmọ burúkú nínú àwọn ọmọ wa. Ọlọ́run wá ní àtàwọn ẹranko nígbà náà, Ọlọ́run ànábì Núhù kó wọn sínú ọkọ̀ wọn lọ. Wọ́n ní ìjọ tọkọ̀ yẹn débi tí wọ́n ń pè ní Jùdí yìí yẹn, ó ń jẹ́ àsìkò Aṣúra. Ó wà nínú tí Aṣúra tọ́lọ́run fi ya ọjọ́ náà ní ààyò. Ìyẹn jẹ́ pé ìṣẹ̀lẹ̀ alákọ̀ọ́kọ́ tí a rí pé ó fẹsẹ̀ múlẹ̀ ni. Ẹ wá rí ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kejì, wọn náà ní ìtàn ànábì Musa alayhi salatu wa salam máa Fìràwọ̀. Torí wọ́n bí Musa lásìkò tí Fìràwọ̀ náà ní kí wọ́n máa pa gbogbo ọmọkùnrin. Lẹ́yìn ìgbà tó ti lálàá wípé ẹni tó ṣekú pa òun, òun náà ni ọmọkùnrin kan ni tí wọn ò tí ì bí, wọn wà padà bí, òun ni ó ṣekú pa. Ibi tí ànábì Fìràwọ̀ ó bá ní kí wọ́n máa pa gbogbo ọkùnrin tí wọ́n bá bí. Àmọ́ ìṣọ́ ntọ́lọ́hún bá fẹ́ ní kó ṣe, kò sẹ́nìkan tó lè dá dúró. Tó wá di pé wọ́n bí Musa ńgbà náà, wọ́n gbé sínú omi, ó wá lọ já sílé Fìràwọ̀n. Àṣé kìnìún tó fẹ́ ṣekú pa Fìràwọ̀n, òun náà ló fẹ́ tọ́jú ẹ̀. Bó ṣe tọ́jú Musa títí nìyẹn ni Musa fi dàgbà sílé Fìràwọ̀n. Ìtàn kan ni tá a ti wá pa nínú Sunna TV ń bí. Gbogbo ẹni tó bá tún fẹ́ tún tàn náà gbọ́, ẹ lọ sí Sunna TV kẹ́ẹ̀kọ́ orúkọ wa síbẹ̀, Musa Sunna TV, Musa Zubair, yóò gbé tàn náà wá, ẹ tún gbọ́. Tó àmọ́ ohun tá a fẹ́ lò nínú ìtàn yìí tó papọ̀ mọ́ Aṣúra tá à ń wí, ibẹ̀ là ń lọ. Ọlọ́run wá padà rán Musa alayhi salatu wassalam sí Fìràwọ̀n wípé kó lọ jíṣẹ́ fún ẹ̀rí, idhab ila Fìràwọ̀n. Àmọ́ ńgbà tí ànábì Musa fẹ́ lọ, ahọ́n ànábì Musa yìí sọ̀rọ̀ dáadáa gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ nínú ìtàn wípé Fìràwọ̀n náà ṣe ìdánwò fún Musa wípé ṣé kìí sọmọ tí ó pa mí nì. Wọ́n wá ní ó gbé kinní pupa kan kalẹ̀ àti ògo náà pupa. Wọ́n wá ní kí Musa ó mú kan nú ẹ̀, tó bá jẹ́ pé kìí ṣòun ni ó pa òun lóòótọ́, tó bá jẹ́ ọmọ kan ni tí kò jẹ́ òun ni ó jẹ́ sábàbí ikú tòun. Nínú ohun tá a rí gbọ́ lọ́dọ̀ àwọn àfáà ni wípé Musa fẹ́ lọ mú ibi kíní lẹ̀kẹ̀ pupa tí Fìràwọ́n náà gbé kalẹ̀, àwọn mọ̀lẹ́kà bá gbà á lọ́wọ́, ló bá mú ògo náà lójó lọ́wọ́, èyí tí ò bá fi búlẹ̀ ó tún gbé hánu. Ibi tí Fìràwọ́n náà wọ́n ní àkìṣe lè ló fẹ́ ṣe kú pa mí, ló bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú Musa. Kíní yẹn wá dá wàhálà sínú ahọ́n Musa ńgbà náà. Nígbà tọ́lọ́run wá gbé Musa dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́, ó wá ń sọ, Musa wá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé kó rán àbúrò tòun Hárúnà, kó rán tẹ̀lé òun torí pé òun mọ̀rọ̀ sọ ju òun lọ. Wọ́n fi lọ bá Fìràwọ̀n, wọ́n wá lọ jíṣẹ́ fún Fìràwọ̀n. Ìgbà tí wọ́n jíṣẹ́ fún Fìràwọ̀n náà wá tako Musa ńgbà náà wípé ẹ gbọ́ ohun tọkùnrin yìí ń wí, wípé ẹnìkan tó ń bẹ títún jẹ́ Ọlọ́run lẹ́yìn òun Fìràwọ̀n. Èmi ni ana rabbukumul a'la, èmi lọba yín, èmi lọ̀gá yín, èmi lọ́lọ́run yín, èmi ní ṣèjẹ́ mú yín, kí Ọlọ́run kan ò sí níbì kan. Musa, tó bá tún sọ, á jẹ́ ẹ́ yà, á sì lé ẹ kó nínú ìlú yìí. Musa wá padà, ó sà ń jíṣẹ́ fún Fìràwọ̀n, ó sì ń ṣàlàyé fún ẹ̀rí gbogbo ohun tọ́lọ́run ní kó sọ ló ń sọ. Ó ṣàlàyé, ọ̀rọ̀ pọ̀ ní ibẹ̀, ó ti wá nínú ìtàn. Nígbà tí Fìràwọ́n náà wá rí wípé ìjọ Musa ń pọ̀ sí, ìjọ Musa ń pọ̀ sí, ó wá pe gbogbo ọmọ ogun ẹ̀ wípé báwọn ò bá pa arákùnrin yìí, yóò dá wàhálà lẹ̀ nínú ìlú, yóò sì kó gbogbo àwọn èèyàn tí ń ṣe tòun, yóò palẹ̀ wọn mọ́ kúrò lábẹ́ tòun, torí pálábòsí ní Fìràwọ́n. Ibi tábòsí bá sì wà, àwọn èèyàn yìí gbé bẹ̀. Wọ́n wá rẹ́ ẹnìkan tó fẹ́ yọ wọ́n kúrò nínú àbòsí, ẹni tá a bá rí pé ó fẹ́ jàjàgbara fún wa, òun náà lá tẹ̀lé. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Musa. Àti wọ́n wá tẹ̀lé Musa, ó wá dijọ́ kan, Fìràwọ́nà wá pinnu pé lónìí òun gbọ́dọ̀ rí pé àti Musa àti gbogbo àwọn ẹni tí ń tẹ̀lé àwọn gbọ́dọ̀ pa gbogbo wọn rẹ́. Alayhi salatu wassalam wípé kó jáde kúrò nílẹ̀ Mísírà pẹ̀lú àwọn ìjọ ẹ̀ kí wọ́n máa lọ ibi tí òun fẹ́ pé kí wọ́n máa lọ. Bí ànábì Musa ṣe kó àwọn ìjọ ẹ̀ ní tí wọ́n ń lọ, ẹnìkan wá lọ ta Fìràwọ́nà lólobó wípé Musa mà ti ń lọ pẹ̀lú àwọn ìjọ ẹ̀ o. Fa'atba'ahum Fir'auna wa junuduhu baghyan wa adwa. Wọ́n ṣe kí ni? Ẹ má jẹ́ kí wọ́n jáde kúrò nínú ìlú yìí. Ni Musa bá bẹ̀rẹ̀, Fìràwọ́nà bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn láti lè lọ ṣe wọ́n lọ́ṣẹ́, láti lè lọ ṣe wọ́n ní ṣekúṣe, láti lè lọ ṣe wọ́n ní jálajàla. Bí tí wọ́n ti ń lọ ni àwọn ìjọ Musa bá bojú wẹ̀yìn pé yéè, Fìràwọ́nà ní ń bọ̀ yìí o, inna lamudrakun, ọwọ́ ti bà wá lónìí, wàhálà wà o Musa, wàhálà wà o, ọ̀nà wo la fẹ́ gbé gbà, báwo láti ṣe tí Fìràwọ́nà òfin ní jẹ wáyà. Musa wá sọ wípé ẹ fọkàn yín balẹ̀, inna ma'iya rabbi, Ọlọ́run bẹ pẹ̀lú mi. Lílọ tá à ń lọ kì í ṣe àṣẹ mi la fi ń lọ o, àṣẹ Ọlọ́run la fi ń lọ. Ọlọ́run ló sì ní kí n máa lọ, Ọlọ́run náà sì ní fi wálẹ̀, insha Allah. Wọ́n bá ń lọ, èyí tí wọn ò bá lọ tí wọ́n fi rọ́nà àbáyọ, wọ́n wá lọ dédi odò. Ọ̀tá wà lẹ́yìn, odò ń bẹ níwájú, báwo ni wọ́n ti ṣe? Ọlọ́run wá sọ fún Ànábì Musa alayhi salatu wa salam wípé ẹ má wọ́rì, yẹn ń kó yín yọ tí kò ní sí wàhálà, Fìràwọ́n náà lè rí nǹkan kan fi ń ṣe. Ló wá sọ fún Musa nígbà tọ́lọ́run wá bẹ̀ pé Ọlọ́run ọba ò mọ́ṣá kó wa yọ nínú àjàgà tá a wà yìí, ọ̀tá ń bẹ lẹ́yìn, odò ń bẹ níwájú, ìwọ náà ló lè kó wa yọ. Ọlọ́run wa nígbà tó tẹ̀ ti mọ̀ wípé èmi lọ́lọ́run tó lè ṣe gbogbo ẹ̀, kí ló wà lọ́wọ́ ẹ? Ó ní ọ̀pá. Kí ló fi ń ṣe? Àhóṣò bí ha alàgánà mi, ọ̀pá tí mo fi ń dà àwọn ẹran mi jẹ ni. Torí pé iṣẹ́ ẹran dídà ni Ànábì Musa ṣe lọ́dọ̀ àná ẹ̀ nígbà náà. Mú ọ̀pá yẹn kó fi lu odò náà. Musa bá mú ọ̀pá, ó bá fi ján odò ní títí olóru kó bá là láàrin odò náà. Wọ́n bá ní kí gbogbo àwọn ìjọ Musa kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ nínú odò náà láàrin méjì odò. Odò náà pín sí méjì tó wá jẹ́ pé títí olórúkú ló gba nínú odò náà tó fi kọjá. Bí tí wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ, Fìràwọ́n náà sì ń tẹ̀lé wọn. Nígbà tóun náà débẹ̀, ẹ̀rù kọ́ bá Fìràwọ́n, ó wá dúró kìṣì. Nígbà tó dúró, ó rí pé àwọn ìjọ Musa wá lọ, kò sí wàhálà, ẹ jẹ́ káwọn náà tẹ̀lé wọn. Bí wọ́n ti tẹ̀lé wọn nìyẹn. Nígbà tí wọ́n dé àárín méjì gbogbo odò, Ọlọ́run bá pàṣẹ kódò wípé kó pa kó bò wọ́n mọ́lẹ̀, àti Fìràwọ́n àtàwọn ọmọ ogun ẹ̀, Ọlọ́run bá pa gbogbo wọn rẹ́ sínú odò. Ibẹ̀ ni Fìràwọ́n náà wá gbà fọlọ́run tipátipá nígbà tí wàhálà dé. Inni amantu bi rabbi kìnìún kan Musa, ẹ̀rí wa ana minal muslimin. Mo gbà fọlọ́run o, ẹ̀rí mo gbà fọlọ́run o, mo padà sẹ́yìn o. Ọlọ́run wá sọ pé àlẹ́ án ṣé gbà tó fojú rí yàtọ̀ ló wàá sọ pé òun gbà. Wàkọ́lù kunta min qabl, ẹ̀rí nígbà àná tẹ́lẹ̀ ṣé bí wọ́n lọ sọ pé àná rabbukumul àlà, kí ló tó di rabbukumul àlà lónìí? Ẹ̀rí wa kunta qablu minal mufsidin, òun balẹ̀ jẹ́, òun jẹ́ àwọn èèyàn yà, òun ṣe ohun tó wù ẹ́. Àmọ́ ohun tá a ṣe ni wípé al-yawma nunajjika bi badanika litakuna liman khalfaka aya. Á pa ẹ́ ó kù, àmọ́ ara ẹ̀ ọmọ bẹ́ńlẹ̀ títí lọ lọ́mọ fi jẹ́ àríkọ́gbọ́n fáwọn ẹlòmíì tí tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ pé àìtakò Ọlọ́run. Bẹ́ẹ̀ bá dèlú Mísírà lónìí, ẹ bá òkú Fìràwọ́n náà bẹ̀ tí gbogbo àwọn èèyàn ń lọ wò. Náà ìjọ yìí lọ́lọ́run yọ ànábì Musa àtàwọn ìjọ ẹ̀ Tí Fìràwọ́n náà ò fi rí nǹkan kan ṣe fún wọn. Ó wá ń bọ́ sí ijọ́ kẹwàá oṣù Muharram. Ó ń bọ́ sínú ijọ́ kẹwàá kíni oṣù Muharram. Lọ́lọ́run wá fi lọ́lọ́ ní níjọ́ náà wọ́n ní Sayyidina Nuh, nígbà táwọn èèyàn tọ́lọ́run yọ wọ́n kúrò nínú àjàgà àwọn kèfèrí, tí Ọlọ́run wá gbé omi túfàn tó fi pa àwọn èèyàn rẹ́ ńgbà náà, táwọn ẹni tó yọ níjọ́ náà tí wọn ò bá odò lọ, tí wọn ò bómi lọ, wọ́n ní níjọ́ náà wọ́n gba àwẹ̀ níjọ́ náà, shukran lillah, tí wọ́n fi dúpẹ́ fọlọ́run, tí wọ́n fi yòǹbó Ọlọ́run, tí wọ́n fi sọ fọlọ́run pé o ṣé o tó kà wá kún ẹni tí ó parẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ìjọ Musa alayhi salatu wassalam, nígbà tí wọ́n yọ tọ́lọ́run kó wọ́n yọ nínú odò náà níjọ́ náà, àwọn náà tún gbàwẹ̀ níjọ́ náà ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi dúpẹ́ fún Ọlọ́run pé tó Ọlọ́run o, a dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run tó yọ wá kúrò nínú àjàgà, tó jẹ́ kí Fíráúnà náà fìyà jẹ wá gbé. Kí ni ohun tá a ṣe àfi ká gbàwẹ̀ fún ìrẹ̀ Ọlọ́run? Ń ló fà á nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn Yehudi, àwọn ẹlẹ́sìn Shif, àwọn ni wọ́n sì ń sọ wípé Ànábì Musa òun lànábì tàwọn, Ànábì Musa làwọn ń tẹ̀lé. Tẹ́ bá wọnú Bíbélì, wọn là ń pè ní májẹ̀mú láéláé, Ancien Testament. Ìyẹn ni wọ́n ń lò, ìyẹn pé òfin Musa làwọn lò ń gbà náà. Nígbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá délùú Madina, àwọn Yehudi tí ń bẹ nílùú Madina ń gbà náà, wọ́n á máa gba àwẹ̀ ní yóòmù Àṣúrà. Tó máa dijọ́ kẹwàá oṣù Àṣúrà, wọ́n máa sábà gbàwẹ̀ fún Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní wọ́n ń bi wọ́n léèrè wípé kí ni ìtumọ̀ ààwẹ̀ tẹ́ ń gbà? Wọ́n wá ṣàlàyé wípé ànábì tàwọn tí ń jẹ́ Musa alayhi salatu wa salam, èyí tí wọ́n ń pè ní Moise, ìjọ náà lọ́lọ́run yọ kúrò nínú àjàgà Fìràhùn. Nígbà tọ́lọ́run sì yọ ńjọ́ náà, ànábì Musa àti àwọn ìjọ Musa nígbà náà wọ́n gba àwẹ̀. Ń tó fà á tá a fi ń gba àwẹ̀ yóò Àṣúrà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ṣàlàyé fún wa wípé, ó ṣàlàyé fún wọn jọ́nà wípé nahnu ahaqqu bi Musa minkum, àwa gangan gangan la ní ànábì Musa, kì í ṣẹ̀yin. Ẹ̀tọ́ tiwa ni pé àwa ló yẹ kó máa gba àwẹ̀ tá à ń gbà yìí. Bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ fáwọn jàmáà ẹ̀ ní pé látẹnu òní lọ o, ẹ máa gba àwẹ̀ Aṣúra. Àsìkò tánàbí sì sọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí òun tá a rí kà, wọ́n ní àwẹ̀ kan ò tíì sí tó jọ̀rọ̀ yẹn ń gbà náà. Ó fẹ́ẹ́ lè jẹ́ wípé àwẹ̀ Aṣúra yìí, àwẹ̀ ọjọ́ kẹwàá nínú oṣù Muharram yìí, òun ló jẹ́ àwẹ̀ ọ̀ranyàn ńgbà náà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi lélẹ̀ fún àwa mùsùlùmí, nítorí pé kò tíì sí àwẹ̀ oṣù Ramadan kan. Ọlọ́run, Ànábì wa Muhammad pa àwọn èèyàn láṣẹ wípé kí wọ́n máa gba àwẹ̀ Aṣúra. Nígbà tí wọ́n ní kí wọ́n máa gba àwẹ̀ Aṣúra yìí, àwọn nígbà tọ́lọ́run wá gbé oṣù Ramadan dé, ó wá sọ Aṣúra di súnà, yẹn ni pé kì í tún ṣe ọ̀rọ̀ yàn mọ́. Ẹni tó bá gbà yóò gbà ládàá lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí ò bá sì gbà kò sí pọ́lọ́run ó jẹ́ ń yà. Oṣù tí a gbọ́dọ̀ gbà tó jọ̀rọ̀ yàn tó jófin, òun náà ni oṣù Ramadan. Gbogbo ààwẹ̀ tó kù náfìlà ni ó máa ń jẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ṣàlàyé fún wa wípé ọ̀nà mẹ́ta là ń gba Aṣúra gbà. Ọ̀nà alákọ̀ọ́kọ́, òun náà ni kẹ́yìn gba àlèyómù dáàsì, tó bá di oṣù òkè bá di 9, tóṣù òkè bá di 10 àti tóṣù òkè bá di 11, bá a ti ń gbà á nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, nínú ọ̀nà kejì, tó bá wù yín, ẹ lè gba ìjọ kẹsàn-án àti ìjọ kẹwàá, kẹ má gba ìjọ kọkànlá, kò sí èyí tí ò dá ń bẹ̀. Àbí kẹ gba ìjọ kẹwàá, kẹ sì tún gba ìjọ kọkànlá. Ìyẹn ni wípé kó má jẹ́ nínú mẹ́wàá náà nìkan, mẹ́wàá ẹ̀ nìkan lágbà. Ọ̀nà mẹ́ta là ń gbàgbà. O lè gba mẹ́sàn-án, ìjọ kẹsàn-án, ìjọ kẹwàá, ìjọ kọkànlá. Ó gba ìjọ kẹsàn-án, ìjọ kẹwàá, ìjọ kọkànlá, ó dà bẹ́ẹ̀. Àbí kó gba ìjọ kẹsàn-án àti ìjọ kẹwàá, àbí kó gba ìjọ kẹwàá àti ìjọ kọkànlá. Wọ́n wá ní kí ló fà á tánàbí wa Muhammad fi ṣe bẹ́ẹ̀? Ànábì fi sọ wípé sallallahu alayhi wa sallam, ìpè kọ́mọ́ wàá jẹ́ pé báwọn Yahudi ti ń gbà làwa náà ń gbà, nítorí pé kí ni? Fa inna ishtabaha alayhi awwal fa inna la yajuzu tashabbuhu biqawm. Kò wá yẹ ká ṣe ohun tí àwọn Yahudi ń ṣe, ló fi sọ pé ẹgbàjọ́ ìjọ bá a ti kà á ká gbà bẹ́ẹ̀. Wa khaliful yahud, ká má ṣe bí àwọn Yahudi ti ń ṣe, ká sì má gbà gẹ́gẹ́ bí àwọn Yahudi ti ń gbà. Tó àwọn àlàyé tá a ṣe yìí, bó ti jẹ́, bó ti wá nù òfin, bó ti wá nù Kùránì, bó ti wá nù hadith Ànábì, òun náà là kà fún yìí. Ọlọ́run dákun, gbogbo èyí tá a ṣe, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.